Ní Sunday jẹ̀sìn nìyẹn. Kí náà ló ṣe? Wọ́n ló lọ bá Lọ bá Sẹ́ríkì Fúlàní pé tí wọ́n bá táwọn kidnappers bá gbáyàn, tí wọ́n bá mú yàn, wọ́n ló máa ń bá wọn gbowó.
Sẹ́ríkì Fúlàní.
Tí wọ́n bá ṣe kíní kan, wọ́n ló máa ń bá wọn ṣe pé nítorí àfẹ́ máa dúró ìgbà yìí. Wọ́n dẹ̀ kúrò nígbà láàrin ọjọ́ 8. Ọ̀gbẹ́ni ò sì jẹ́ kó di ọjọ́ 8 tó kó di ọjọ́. Ó dẹ̀ tún gbogbo gbogbo tó ń fẹ́ wọ́n wá ní Sunday Igboho, Sunday kò ló fún wọn. Sunday ò jẹ́ ìpadà débẹ̀ mọ́. Tó tó jọ́ kejì yẹn, ìgẹ̀gẹ̀ ló tó sí pẹ̀lú Area commander.
Area commander.
Tó wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òótọ́ borí. Tó gbé sísẹ̀ mọ́ ayé ọmọdé ìṣẹ̀lẹ̀. Kábí ìjọba tó bá lọ sílé ìwọ̀n ni àtọ́jú ìgbé dábàá lọ sílẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó yege, ó dẹ̀ ti dé pẹ̀lú àlàáfíà.
Kábíyèsí.
Òun náà kọ́gbọ́n ni. Òun náà kọ́gbọ́n ni, kò sẹ́ni tí ì kọ́gbọ́n. So, pẹ̀lú ìgbọ́n inú wa máa dùn sí náà ni. Ẹjọ́ wa máa dùn sí náà. Nàìjíríà will continue to
Àmín. Thank you, sir.
Ẹ jẹ́ ká máa lọ́ta ẹjọ́. Bàbá àti olóyè Sunday nìkan.
Bàbá àtọmọ fẹ́ sọ̀rọ̀.
Please, everybody.
Bàbá àtọmọ fẹ́ sọ̀rọ̀.